Báwo ni?
Kana lafiya?
Ah, ṣé o mọ̀ pé mo like ẹ?
Wai mene ká dame ni? Mene wai? Tuntuni ká dame ni dá kíra dá text dá waya dá waya, ná cè bá ná yí.
O máa ń bínú jù, o mọ̀ pé mo like ẹ, mo fẹ́ fẹ́ ẹ.
Ní bá ná gane wannan yaren naka.
Tó ṣe ń bínú, kí ni ìbínú yìí, kí ló já sí? Eh?
In za ka jẹ́ ká kóyí Hausa, ká jẹ́ ká kóyí Hausa, ká dawo ká nema aure.
But o mọ̀ pé mo lówó láti fi tọ́jú ẹ. Eh?
Ká daina taɓa ni.
Ṣé kò ń ṣe owó ló fẹ́?
Ká daina taɓa ni.
Kí ló fẹ́? Sọ fún mi.
Ká ƙyale ni, na ce maka bana so, ka bi ká dame ni, ká addabe ni.
Kí ló fẹ́? Kí ló fẹ́?
Bana yí, Bana yí $10 billion.
Màá fún ẹ náà. Ó wá ṣe ṣàkàrà, $10 billion náà ló ń ṣe ṣàkàrà fún mi báyìí. $10 billion.
Eh, $10 billion ɗin.
Òun ló ń ṣe ṣàkàrà fún mi báyìí.
Dan na kai ne ai to.
Tó tí bá ti fún ẹ $10 billion, wàá ṣe tèmi. Eh?
Allah ka bani.
Ṣé wàá ṣe tèmi?
Ká bani.
Eh?
Ká bani.